Èjìrẹ́ Adétòun Adéyẹmí di alūkkóró ọlọ́pàá tuntun ní Kwara. Ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ wa, IGP Káyọ̀dé Adéolú Ẹgbẹ́tókun, ti yan alūkkóró tuntun fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara. DSP Èjìrẹ́ Adétòun Adéyẹmí ló bọ́ sípò náà lẹ́yìn tí ASP Ajayi Ọ̀kásánmi tó jẹ́ alūkkóró tẹ́lẹ̀ ní Kwara fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ọlọ́pàá. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá pátápátá nílẹ̀ wa, ACP Olúmíyìwá Adéjọbí, fi síta lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù kọkànlá yìí ló ti kéde pé ọ̀gá àgbà ọlọ́pàá nílẹ̀ wa, IG Ẹgbẹ́tókun, buwọ́ lu ìṣísípò padà àwọn alūkkóró ọlọ́pàá àwọn ìpínlẹ̀ kan bíi Kwara, DSP Èjìrẹ́ Adétòun Adéyẹmí, ìpínlẹ̀ Èkó, SP Ayuba Thani Umar, Nigerian Police Cooperatives, SP Hauwa Idris Adamu, ASP Una Paul Echefunachi ti ìpínlẹ̀ Ebonyi, ASP Rufai Ahmed, Sokoto, àti ASP Musa Muhammed, ìpínlẹ̀ Bayelsa, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹgbẹ́tókun rọ gbogbo àwọn alūkkóró tuntun náà láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn èèyàn agbègbè tí wọ́n ti ń ṣiṣẹ́, kí wọ́n máa lo ọgbọ́n àti ìlànà tí ẹ̀ka tí olórí iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ tí wọ́n gbé wọn lọ bá ń ṣàmúlò tí wọn yóò fi lè ṣe àṣeyọrí lẹ́nu iṣẹ́ wọn. Ó kí gbogbo wọn kú oríire. Ní báyìí, Èjìrẹ́ Adétòun Adéyẹmí ni yóò jẹ́ obìnrin àkọ́kọ́ tí yóò di alūkkóró ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.